Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga o, everybody, everywhere, every corner la ṣáà ti ń gbúròó Mohbad, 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 Wunmi. Ah, eléyìí ó tún wá látọ̀dọ̀ Yèyé Kudi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ tí wọ́n try láti deliberate lórí nǹkan tí Karimo fẹ́ ṣe fún Yèyé Kudi. Ah, ẹ wò, ẹ jẹ́ wá gbọ́ fúnra ara yín. Thanks for watching till I will see you in my next video.
Bísọ́lá Badmus ni mò ń sọ. Ṣé Bísọ́lá Badmus ni? Ẹ òun ni, òun ni. Mo ṣáà mix ẹ up. Wàsíù dìídì sọ fún ni pé Láìdé Oyèdèjì, ìyẹn wọ́n ti gbóbò yẹn gbóná lẹ́kọ̀ọ́. Àbí yẹn kọ́ ló máa sọ pé "I need a husband"? No, tó máa wá sórí kíní. Ẹ jọ̀ọ́, jẹ́ ká sọ̀rọ̀ àwọn living things. Mi sọ̀rọ̀ àwọn non living things. Mo jẹ́ Afọláyan, very decent. Àwọn yẹn ní ìtẹ́lọ́rùn ni, ìtẹ́lọ́rùn làwọn yẹn ní. Láìdé Bákàrè ìyẹn, èmi ò mọ̀ ń pa yẹn o. Àní gbogbo wọn ló lousy. Madam Ṣajẹ, àwọn daddy mi tó ń ṣe tíátà, mo ti gbàgbé orúkọ daddy mi yẹn. Daddy mi yẹn fine man, but wọ́n ti dàgbà. Àwọn lọkọ Madam Ṣajẹ. Mi ìtẹ̀ ẹ̀jẹ̀ wá wò kí ló tó ṣe lajú lẹ̀ tí Madam Ṣajẹ dẹ̀ tó wá lajú sódì. Ẹ Madam Ṣajẹ, mo ti sọ fún yín, ẹ calm down, calm down ma. Mo like yín gan because ẹ máa ẹ wà funky, but ẹ máa wò ṣe sí Ṣọlá Ṣóbọ̀wálé, aṣẹ́wó tó rẹ Mẹ́kà, màmá tí Bẹ́yù fún ní gift lánàá yẹn, Tọ́lá Ọládòkun. Ah, mo mà like woman yẹn o, Tọ́lá Ọládòkun. Ah, màmá yìí ò ní bọ́ta tọrọ owó, ayé ẹ̀ ló wà, kò ṣe yánmọ. Ìyá Ṣájẹ́, ẹ tí ń wá ń tajú, ṣé tó ti ń pọ́n yín? Àwọn ọmọ tó ń pọ́n yín lè náà ló máa rubbish yín. Ìyá Ṣájẹ́ o, Ìyá Ṣájẹ́ ti wà níta, wọn ti tẹ́lẹ̀, wọ́n wà on calm, but sí ọkọ̀ máa ń ṣe tutututu. Ẹ wọ àwọn aṣẹ́wó tó lè Mẹ́kà náà, ẹ wọ Ṣọlá Ṣóbọ̀wálé, àwọn set yín nìyẹn. Ìyá ọmọ tó ń kọrin yẹn, bó tẹ̀lé pé yẹn ti gbé, ó ti wà ní Amẹ́ríkà sí. Ẹ wọ àwọn set yín gbà yẹn náà. Ìyá Ṣájẹ́, ẹ kàn lọ lajú sódì, ọkọ̀ wọn dẹ̀ fine gan o. Ẹ ti mọ ọkọ wọn, mo ti gbàgbé orúkọ ọkọ wọn tó wọ́n kọ yín ò sọ̀rọ̀. Ẹ calm down, ẹ calm down, ẹ ṣàwọ̀, ẹ ṣe yá àwọn girls, ẹ calm down. Ẹ jẹ́ ká possible mi very reserved. Bẹ́yú fún wọn ní owó lánàá náà. Màmá yẹn ní kó kọjá yẹ, kò ní bọ́tà wá tọrọ owó, kò ní bọ́tà wá tọrọ owó, kò ní bọ́tà máa ṣe yánmọ̀yánmọ́. Ìyá Rainbow yẹ, ẹ wo ìyá Rainbow náà. Ìyá Rainbow ju gbogbo wọn lẹ. Má jẹ́ ká fi ìyá Rainbow wú, ẹ má jẹ́ ká fi ìyá Rainbow wé gbogbo wọn. Àwọn set wọn mo sọ ẹ, Madam Ṣajẹ, ìfàlíwèrè pé, ẹ wo ìfàlíwèrè pé náà. Ìyá Ṣajẹ kàn dìde lẹ́sẹ̀, ó kàn ń ṣe tututututu. No, mo ti sọ Bukky Wright tó ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ̀hẹ́n, mo fẹ́ sáré sọ nǹkan kan. So Wùnmí tó ń sọ pé iṣẹ́ ẹ ló ṣe, ò gbowó lọ́wọ́ ọkùnrin kankan, ò ṣe kíní kan kíní kan. Wùnmí, ẹ̀yin lẹ ṣe ra yín bẹ́ẹ̀. Even kí MC Olúọmọ kó má fún yín lówó gan, kó má ṣe nǹkan tó ṣe yẹn fún yín, ọmọ sọ pé òun ló ṣe fún yín ni. Wọ́n sìn ó sọ pé 7 years ago, ó sọ pé 7 years ago ló ti sanwó Wàsíù. Ìwà tẹ́lẹ̀dá ẹnìkan lẹ́mọ̀ because àwọn ò mọ yẹn. Ó dẹ̀ lè ti sanwó ìṣẹ̀lẹ̀ pé ó lè ti sanwó yẹn fún Wàsíù ló tọ́ 7 years ago, but just because ó ti associate ara ẹ̀ mọ́ MC sìn, ó sọ pé MC ló gbà fún. Jẹ́ ǹdẹ̀ sọ fún ẹ, nǹkan tó ṣe sọ pé MC ló gbà fún ẹ ni pé tó bá pe Wàsíù sí party, Wàsíù máa béèrè roll call àwọn tó ń bọ̀ ń bẹ̀. Tó yẹ máa ṣe wọ́n àwọn tó léèyàn tó mọ̀yàn gidi ẹ̀ tó lọ ń pe Wàsíù. Tí Wàsíù bá rí roll call, kò ní wá party ẹ̀. Tó bá dẹ̀ máa wá, tó bá ní roll call, tó bá fẹ́ ṣàánú ẹ̀, á sọ pé òun máa kọ́ àwọn tó ń wá. Òun lẹ́fọ́ máa ń rí tó yẹ pé àwọn tiẹ̀ máa ń tẹ̀lé lẹ́yìn tó máa ń lọ party yẹn. Wàsíù ò ní wá sí party yẹn. Wùnmí, tí ò bá ṣe torí MC, ó lè jẹ́ wo ló sanwó yẹn. Ìwọ náà wò ó, sọ pé o fẹ́ ṣètò kú màmẹ́ ẹ̀ láti 7 years ago ló ti pe Wàsíù, tó sọ pé òun ò ní time, ó wá dúró fún 7 years yẹn. Ẹ tí Ajídára wà ń bẹ̀, tí kí ló kọ bàbá yẹn náà, ó ní párí báyìí, ọmọ Òṣogbo tó máa ń kọrin yẹn, kí ló kọ ẹ̀ náà, bàbá tó ní párí yẹn, tí Bídèmí wà ń bẹ̀, Bídèmí Alọ́ba, Bídèmí aṣáà máa fò ṣáni. Ẹ sọ fún Bídèmí kó release ṣòkòtò ẹ̀ díẹ̀. Ṣòkòtò máa ń tight mọ́ òun àti Gbẹ́njọ́, ṣòkòtò wọn máa ń fún wọn mọ́dì, wọ́n dẹ̀ máa ń fò gan. Tó máa ń fò ǹjọ́ kan tí ṣòkòtò wọn bẹ́, mo ṣàwọ̀ wọn kò wọ́n wọ boxers, ká má rí lágbàlagbà, ká má rí lògbòlògbò. Bídèmí ó ga, ó sígbọlẹ̀ mọ́ kú pé bí kòkòrò ẹ̀ ṣe sígbọlẹ̀ nìyẹn. Àwa wọ ṣòkòtò yẹn wá tight ẹ̀, aṣáà máa fò gbogbo jó. Bídèmí Alọ́ba, ó máa máa fò ní, ó máa máa fò ní, ó máa máa fò ní.
7 years ó fẹ́ ṣe tòkú màmá ẹ̀. 7 years ló ti sanwó fún Wàsíù. Ṣe é ṣí èrè ni? 7 years lẹ ti sanwó Wàsíù. Wùnmí, irọ́ ló pa ń bẹ̀ yẹn. Wàsíù gan ò lè rántí ẹ̀. Sórí nǹkan tó ṣe ń sọ pé MC ló Ondo MC nìyẹn. Wùnmí, ó ná ti pé Wàsíù láti 7 years, ó fún ẹ́ date, ó dẹ̀ dúró fún 7 years. Orí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, orí yín ti burú. 7 years. Wàsíù, àwọn tiẹ̀ tó jókòó pàtí ẹ̀ ló máa serenade, kò ní serenade yín. Orí pé mẹ́wàá ló gbójú sókè, ló ń wò lókè lókè. Má lọ sọ́dọ̀ Wàsíù o, má lọ sọ́dọ̀ ẹ o. Miami àbí kí ló kọ abọ́pẹ́ wọn àtùpà pálọ̀ Miami ló wà bẹ́ẹ̀ sí yo. Miami ò dẹ̀ gbádùn o. Ṣùgbọ́n pé Miami, agbára ló fi wọlé ọkọ. Ẹ má súnmọ́ Wàsíù tẹ́ mo ṣe wo Wàsíù lórí stage lánàá tó ń ṣẹ́jú sí. Kí ló ń kọ ìyàwó Wàsíù tuntun yẹn? Àtùpà pálọ̀, kí ló kọ wọn? Kí ló kọ wọn? Ẹ dẹ̀ sọ fún mi. Miami ni mo pe àǹtí yẹn. Kí ló kọ àǹtí yẹn? Ẹ sọ fún mi. Ẹ̀yin sọ olówó lẹ́rìn báyìí. Ẹ̀rọ yìí ti sún mi. Ẹjẹ àwọn àlọ́ láàárọ̀ Monday. Àwọn ọmọ Nàìjíríà láìkí àpòkò 1,006 ló ń wò mí láàárọ̀ Monday. Emmanuela, agbára ni Emmanuela fi wọlé ọkọ o. Wùnmí, gbogbo ètò dúró lẹ́bẹ̀ẹ́ tó wọṣọ wọn fẹ́ dà, tó dúró sókè, tó wá ń wojú Wàsíù, tó ń ṣe Wàsíù ṣà ń ṣe Wàsíù mọ bó ṣe máa kì í. Ibẹ̀rẹ̀ tí máa mọ̀ pé Wàsíù ó ṣẹ̀ṣẹ̀ lọ, MC ló bá pe Wàsíù yẹn. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Wàsíù mọ bó ṣe máa kì í. Wàsíù ṣà ń ṣe ọmọ rí, ọmọ rẹ o, ọmọ rẹ àgbẹ̀yìn rẹ. Wùnmí, Wùnmí, ìlú Òṣogbo láwa o. Ìlú Òṣogbo bàdá jẹ́gò gbúwèé dúró síbẹ̀. Ìyẹn náwó náwó, ó yá fáwọn ọmọ ìlówó kó máa ná. Bẹ́ẹ̀ ni Wùmí ń wòkè. Wùmí ṣẹ̀ṣẹ̀ rí Wàsíù ni tó sọ Wàsíù tó sọ di Manchester City statue, tó wá ń wo Wàsíù bí statue tí Dayọ̀ Amusa gbé lọ fún statue tí Dayọ̀ Amusa gbé lọ fún Wàsíù yẹn. Ó dàbí statue Agúnròsì, ó dàbí statue Herbert Macaulay. Dayọ̀, mo like Dayọ̀ Amusa fún nǹkan ẹyọ kan péré. Obìnrin kọ kọ́lọ́ ń bá mi gbógo fún ni. Tí n bá gbọ́ orin èèyàn tó máa lókìkí láyé, má mọ̀. Kọ́lọ́ ń bá mi gbé òkìkí fún Dayọ̀ Amusa. Ó ṣẹ̀ṣẹ̀ release orin kan, orin yẹn dùn gan. Kọ́lọ́ ń bá mi gbógo fún un. Ó yìí wà lágìjù wọn gbóhùn ẹ̀. Èdè mi yé mi. Dayọ̀, ibi orin ló máa ti là. Ó ní ọ̀là máa ń yá tá bá rẹ́ni tá máa bá là. Dayọ̀ Amusa ò tí ì rẹ́ni tó máa bá là nídìí iṣẹ́ orin. Ó ń kọrin, ọmọ orin kan o. Dayọ̀ Amusa mọ orin kan, ó release orin kan. 5 minutes mo fi gbórin yẹn, mo ní, "No, this girl, I can see her up there." But ọ̀nà ọ̀là ò lè là tá a bá rẹ́ni tá máa bá là. Dayọ̀ Amusa ò tí ì rẹ́ni tó máa bá là. Ibẹ̀ ẹ̀kọ́ mi ò lọ. Vision tí mo rí sí nìyẹn, máa sọ fún un. Ẹ jẹ́ ká máa sọ lọ. Wùnmí wá ń wo Wàsíù lókèlókè bíi statue tí Dayọ̀ Amusa fún Wàsíù. Ẹ jọ, statue tí Dayọ̀ fún Wàsíù yẹn, sórí Goslow Maryland ló ti ra ni, àbí ìtọ́wọ́ kù lé ìtọ́ ṣe ẹsìn àwọn àrò mẹ́ta tó wà ní Welcome to Lagos yẹn? Ẹ lọ padà wo fídíò yẹn. Ìgbà tó gbé statue yẹn dọ́dọ̀ Wàsíù, Wàsíù wo báyìí, Wàsíù tún bí Dayọ̀ Amusa, "Is this for me?" Wàsíù ní, "Yes sir, yes sir." Ó dàbí àwọn lọ sí péjì mi, Apoko TV la máa pè, Apoko TV. Wàsíù ní, "Oh, is this for me?" Ibẹ̀ mo ti kọ́kọ́ rẹ̀. Ìgbà tí Wàsíù ní, "Is this for me?" Ibẹ̀ mo ti kọ́kọ́ bú sẹ́yìn pé, ah ah, ṣé òun pé wọ́n lọ gbé wá ni? Mo wá lọ wọ statue yẹn dáadáa lóòótọ́. Mo wá rí pé Abatuma kọ́ni lọ́sẹ̀ ṣìta fún Dayọ̀ Amusa. Ṣé èyí tó bá lórí gbẹ́ Dayọ̀ tó bá ń tún ẹ̀, má jẹ́ ń tún ẹ̀. Statue tó fún Wàsíù yẹn kò jọ wá sí. Àgún ìròsì àtàbàtúmọ̀ kọ́ni.
Ẹjọ́ tó bá ti mú lẹ́tà wá, ẹ sọ pé mo ò sí ilé, back to sender máa fi ṣe. Ibi tí mo ti fẹ́ pé Wàsíù kò lọ́gà fún Wàsíù, bí Dayo Amusa ṣe gbé ẹ mọ̀, ó ń ka túwọ̀kì lọ ní ó ní káwọn tó ń fídíò yẹn máa fídíò náà ń ṣe. Oh, Dayo Amusa give Wàsíù a statue. Èèyàn kan ní àti ẹ̀ gbádùn rárá, ó gbọ́ sórí mi ni. Mo ní certificate ẹni tí ò gbádùn lè ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo gbádùn ni. Mo ní certificate wọ́wọ́ mi, wọ́wọ́ mi, mi lè yíjó sí yín ni. Abẹ́rẹ́ tó fún mi lọ́gbà yẹn ni ọgbà àwọn tó ti fún mi certificate wèrè wá ní mo gbádùn, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ọ̀rọ̀ statue kan mò ń sọ sí. Triple Adébísí, àbúrò mi Kẹ́mi, máa pè ẹ̀, máa pè ìṣẹ́gbọ́. Mo miss call yín lánàá. Wo Wunmi, ó wá dúró sílẹ̀, ó náwó fún Wàsíù. Ó dúró sílẹ̀, ó náwó fún Wàsíù. Ó wá ń wòkè. Wàsíù àtúwò Wùmí Wùmí. Wọ́n tiẹ̀ ṣòpòdà ọkọ̀ bọ̀dá Ṣẹ́gun. Mo tẹ̀ like bọ̀dá yẹn. Mo tẹ̀ yẹ pé wọ́n ké sínú. Bọ̀dá Ọlọ́run, mo like bọ̀dá yẹn. Mo kàn like bọ̀dá yẹn naturally. Ọlọ́run, nígbà tí mo ti máa ń wò wọn, mo ti like wọn. Ọlọ́run á fèrè síṣẹ́ wọn. Ẹ padà lọ báyàwó yín, ẹ̀yin ọkùnrin burúkú. Ọ̀rẹ́ ìyàwó yín lẹ lọ fẹ́ àsìyàwó. Ẹ wá ṣe Mr and Mrs. Ẹ̀rí pọ́n ti fo, wọ́n ti jẹ ojú yín sìn. Ẹ máa padà sílé sìn. Ẹ nípa àwọn ìyàwó lé yín ré. Àwọn ọmọ tó ti lo káyámátà fún yín yẹn. Òbò tẹ́ ẹ bá ti lè do naturally, tó yẹ pé káyámátà lọ fi ń do yín, kò ń ṣòbò. Tó bá ti rọ́mọ ilẹ̀ tó ń kí nǹkan bòbò tó fẹ́ do, àbí tó bò ẹ́ dùn bí ṣúgà, kò ń ṣó, kò natural. Everything has to be natural. Wùmí wá ń wò, Wùmí jẹ́ tètè sọ fún ẹ o. Emmanuel tó wò yẹn, má rò wípé fìrìgbọ́n ẹ̀ ò sílẹ̀kùn o. Agbára ló fi má rí o. Orí èèyàn tó jẹ́ pé at almost 50, ó lọ ń ṣe ìyàwó nàka nìkáì, ó lọ ń ṣe nìkáì, ó wá ló fẹ́ gbọ́kọ ẹ̀. Wùmí má wo bẹ́ẹ̀ o, Wùmí má wo bẹ́ẹ̀ o. Emmanuel ò gbádùn o. Sórí títí ọmọ get inside ní títí nǹkan tó ṣe gbọ́kọ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Sórí Emmanuel tó wò yẹn, àwọn yẹn ti wà lórí street látijọ́ yìí o. Wọ́n ti wà Ashimiu àbí kí ló ká ẹ̀sìn wọn lọ́bẹ̀rẹ̀ o. Àti Emmanuel ò gbádùn o. Sórí títí ọmọ get inside ni. Gbogbo ìgbésí ayé ìlú òyìnbó ló ti lò. Ó kúrò ń lo òyìnbó, ọmọ olówó gidigidi gan ni. Ọmọ àwọn tó ń gbé lọmọ get inside, get inside ní títí a ní títí máa títí títí get inside ni. Sórí Manuela yẹn kò gbádùn rárá. Ó yí pé bàdà Wàsíù ń behave ara wọn sí ni. Ó yí pọ́n behave bàbá rí wèrè kan tó gbó bò tó gbé bàtà pé bàbá Wàsíù ń fẹ́. Ṣé wọ́n ti rí tí ẹni blogger ti gbé pé Wàsíù ń dókò kọ̀ọ̀kan sí? Ó rò bójú kékeré ni kí wọ́n fagbára marry at 50, kó ṣe nìka káàntì 50. Wọ́n lè kò sí nǹkan tó fẹ́ ṣe fúnra wọn. Wọn ò dábọ̀ tó fẹ́ fi fúnra wọn. Kọ́kọ́ wà gbádùn ni. Ó wá lọ ń wòkè, ó lọ ń wòkè, ṣòrókè tó wò yẹn. Tó bá jáde sọ̀rọ̀ ẹ̀, ó tún wọlé yẹn mọ́jọ́ yẹn. Lẹ́yìn kí Wàsíù máa kọrin fún ẹ kó máa wọlé, òun wòkè. Ẹ òun wòkè. Emmanuel yẹn ò gbádùn o. Gbogbo àfi gbogbo ara bẹ́ẹ̀ jà ni. Èèyàn lọ ṣe nìkáì ní age 50 lásán ló pé ni. O ẹ máa sọ pé fìrìgbọ̀n sílẹ̀kùn, fìrìgbọ̀n Manuela tó bá bù ẹ́. Sórí ibi tí wọ́n parí sí yẹn, àárín tí wọ́n wà yẹn tó ti bẹ̀rẹ̀ yẹn, ibẹ̀ ni tiẹ̀ máa ti bẹ̀rẹ̀. Àárín tí irun Emmanuela parí sí yẹn, ibẹ̀ ló ti máa wo bẹ̀rẹ̀. Kó yá mọ̀ wọn rẹ̀. So kí ni mo fẹ́ sọ lọ́rọ̀ kan? Bone of contention ni pé nǹkan tó ṣe ń tag MC mọ́ gbogbo yín ni pé ẹ máa máa wọ́n ní stray bullet don enter Emmanuela. Gbogbo wọn ò lè fi mí ṣe nǹkan kan, ọmọ ẹ̀pà ń ṣe joking. Ṣé ń gbọ́ mi? So gbogbo yín, nǹkan tó máa ṣe ń tag yín mọ́, ẹ wo ọmọ ẹ̀ yìí, ọmọ Ẹdó yẹn tí MC fẹ́ ń jọ sí. Ṣé mo pé the fact pé MC ló jálẹ̀, bèbí yẹn dẹ̀ wà, ó wà made bí a contract ló kàn wá ló ṣe lọ́dún MC ń gbà yẹn. Ṣé pé wọ́n yìí ń claim pé MC náwó fún girl yẹn, MC làwọn náà ó lè náwó fún bó ṣe wọn bó ṣe ń assume, bó ṣe ń ṣe yẹn, the fact pé wọ́n mọ̀ pé MC bùjẹ́bùdànù ni. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń flaunt MC, ẹ mọ̀ kẹ́ tó máa flaunt ẹ̀. Honestly, you have to be careful. Ẹ wo gẹ́ ọ̀kan báyìí, kí ló ń pè yẹn tó yin Akóredé, kíní kan Akóredé, ìyẹn náà wà ń party wọn míì lánàá. Ẹ mọ̀ pé káwọn ọmọ ẹ̀ wá sílùú òyìnbó ńgbà kan tó wá ṣe vacation. Ṣe bá gbọ́ pé òun náà ti MC ń dóhun náà, ipa MC ló Ló gba first class ticket yẹn fóun àtàwọn ọmọ ẹ̀ just because ẹ fẹ́ ṣe fọ́rífọ́rí. Ṣé Kẹ́mi Kórèdé ló ń jẹ́? Òun náà ni. Ṣé wọ́n ti pé ó máa ọmọ ẹ̀ wá fún summer ní UK tó wà ní first class tó flaunt ẹ̀? Ṣe bá gbọ́ pé MC ó ń dún MC pé MC ló ra ticket yẹn fún? Ṣe é pé ó lè má jẹ́ MC ló ra ticket yẹn fún, ó lè jẹ́ òun ló ra fún ara ẹ̀, but the fact pé wọ́n ti associate ẹ̀ mọ́ MC, àbí kò yẹ yín? MC ló máa sọ pé ó ṣe fún. So bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So gbogbo yín àti èyí tó ń fọlówó, nǹkan tó bá ti mú ẹ tó ń fọlówó, tó ń flaunt olówó, anything tó bá ṣẹlẹ̀, ọmọ alẹ́ nìyẹn ló rà fún ẹ, àbí kò yẹ yín? Tó bá ti ń flaunt olówó, anything tó bá ṣẹlẹ̀, ọmọ alẹ́ òun ló ṣe fún ẹ ni, àbí kan tí mo sọ yẹ yín? So we have to be careful. We have to be very, very careful. We have to be careful. Àbí nǹkan tí mo sọ yẹ yín? We have to be very, very careful. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Mo kàn fẹ́ sáré shipping ọ̀rọ̀ kan ni. Mo rí táwọn olórí burúkú kan, àwọn aláyé bàjẹ́ tó ń gbé aṣọ kan kiri lánàá, tó sọ pé bàbá Mohbad, pé aṣọ ọmọ ẹ̀ ló ń wọ̀. Bàbá yìí ti sọ, máa lọ wá fídíò yẹn, máa wá play fún yín tí bá wá ṣe show. Bàbá Mohbad ti sọ̀rọ̀ ẹ rí pé ọmọ òun tó bá wọṣọ kù, ó máa ń fún òun. Níbi táwọn close dé nìyẹn. Ó lóun máa ń wọṣọ ọmọ òun. Kí ni problem ẹ̀yin olórí burúkú iná? Ṣé Bella Shmurda tọmọ Mohbad ní kó tó wọ singlet Mohbad? Bó ti jẹ́ pé singlet yẹn ò gbà, ṣùgbọ́n yìí wọ singlet yẹn, ta ni ò bá wọṣọ ẹ̀ jù? Mo ti gbé fídíò kan sílẹ̀ ní wọ́n béèrè lọ́wọ́ Mohbad pé orin wo ló máa ń gbọ́ jù láyé ẹ̀. Ó sọ pé bàbá òun ni first fan òun. Olórin bàbá òun lòun máa ń gbọ́. Kò sọ pé òun gbórin Naira Marley tó sign ẹ̀ gan, kò sọ pé òun gbórin àwọn olóyìnbó yẹn. Ẹ lọ wo fídíò yẹn, wà lórí wall mi. Wọ́n bí nínú interview yẹn, wọ́n lórí wo ló máa ń gbọ́ jù? Ó lórin daddy òun ni. Ó ní because my daddy is a musician. Ó dẹ̀, as a matter of fact, ọ̀dọ̀ daddy òun lòun ti kọ́ orin. Ó lóun ní album kan tóun àti daddy òun ṣe gan pé òun ò tí release ẹ̀. Mo dẹ̀ mo rò bí pé release orin yẹn kó tó kú. Bàbá yẹn ti sọ pé òun àtọmọ òun, five and six lòun. Olamit, orí ẹ ti bàjẹ́. Ẹ̀yin apọkọjáyé, get off this case. Which case? Did you think I got paid for doing the case? My page is not monetized. I'm doing it because I'm just doing it to put my voice there. Ẹ̀yin wèrè tẹ́ ń bully bàbá yẹn ni. Abẹ́ ẹ̀gbọ́, get off this case, Bukky. Which case? Àbọ̀sọ́wọ́ ẹ pé mo gbowó ń díẹ̀ ni. Kẹ́ lè bully ẹ̀ dáadáa. Wàá ti mọ̀ wọ́n náà. Ibi ẹ̀ láì ní ẹ̀lẹ́tí máa mọ̀ ẹ́ pé àpò oko ni. Máa pé ajá tó ń lọ yẹ kó wá gé ẹ̀jẹ̀ ń sìn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ṣé nǹkan tí mo sọ yẹn yín ó ń ṣẹlẹ̀ dáadáa náà? Bàbá ń wọṣọ ọmọ, ọmọ ń wọṣọ bàbá ẹ̀. Kí ni biggie? Kí ni biggie? Ẹ̀yin ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́. Kí ni biggie? Mo ń béèrè lọ́wọ́ yín ni. Bàbá yẹn gan ní right láti wọṣọ ọmọ ẹ̀yìn olórí burúkú. Bóyá aṣọ ọmọ ẹ̀ tó ń wọ̀ sára yẹn gan ló ń jẹ́ kó máa ní memory, ló ń jẹ́ kó máa ẹ mọ̀ nǹkan tí kìíní àwọn olórí burúkú tó lè sọ̀rọ̀ yìí. Ẹ lọ wọ́n dáadáa o. Tọkọ ti já wọn lẹ̀ tán lọ́kọ bíi tèmi yìí o. Boxer ọkọ wọn, àwọn boxer dọ̀tí ọkọ wọn gan gbà tó ń dókó tó ń bímọ. Boxer ọkọ wọn tó ti dọ̀tí yẹn, tó bá ti lọ, wọ́n máa mú sùn báyìí ni o. Wọ́n wọṣọ ọkọ wọn o. Àwọn onídòkúdò yìí o, wọ́n máa wọṣọ ọkọ wọn, wọ́n máa wọ tracksuit ọkọ wọn, àwọn bíi ti ọkọ wọn ni. That doesn't mean anything. Ẹ wá sọ pé bàbá yẹn ń jogún ọmọ ẹ̀. Ṣẹ́yìn lẹ fẹ́ jogún ẹ̀ ni mo bí yín? Ṣẹ́yìn lẹ fẹ́ jogún ẹ̀ ni mo bí yín ni? Ṣé Bella Shmurda ló jẹ́ kó máa wọṣọ ẹ̀, àbí Bella Shmurda wọ singlet ẹ̀? Bàbá yẹn kọ́ lè wọ̀. Bàbá yẹn lè ti sọrí ibẹ̀ lẹ́tí mọ̀ pé bàbá yẹn ò ń parọ́. Bàbá yẹn ti sọrí pé òun máa ń wọṣọ ọmọ òun. Ẹ lọ wò ó dáadáa, bàbá yẹn ti sọ. At least aṣọ ọmọ ẹ̀ ló wọ̀, kò ṣáà ṣaṣọ àlè. Ẹ̀yin ò ṣáà raṣọ bàbá ọmọ tí yín wọ̀ abẹ́rí wọ̀. Àwọn olófo, àwọn ẹtẹ́nìkan kò bí, aṣọ ọmọ ẹ̀ ṣáà ló wọ̀. Bàbá yẹn, ọlọ́mọ yẹ kí ní ọmọ jó wa. Ó lè máa wọ̀ láti just, ó ní nǹkan tó máa ní reason tó fi wọ̀. Ẹ̀dẹ̀ tí lọ crop aṣọ ẹ̀ tí ń gbé kiri. Ẹ̀yin olórí burúkú, ṣẹ́gun bí yẹn máa stop wa ni? We are unstoppable until we get justice. Ẹ bá mi bèrè, ṣé Bella Shmurda wọ singlet ẹ? Ẹ ṣe lọ gbé Bella singlet Bella Shmurda, kẹsàn pé kí tí Bella Shmurda wọ. Ìjọ tí Bella Shmurda wọ singlet yẹn, gbogbo yín lè celebrate ẹ pé ó ń show love.
Bàbá yẹn ti kọrin látàná sí, bàbá yẹn ti kọrin méjì mẹ́ta. Bella Shmurda kò gbé chat bàbá yẹn. Ó dẹ̀ sọ pé o love ọ̀rẹ́ ẹ̀. Ó mọ̀ pé bàbá yẹn ń kọrin. Mohbad adé ti sọ fún ẹ pé òun àti bàbá òun ṣe orin tí ò tí ì jáde. Ó tiẹ̀ bá wọn wá orin yẹn kó bá wọn gbé síta. Bella Shmurda, ó fi òkìkí Mohbad ń promote rẹ̀. Ẹ̀yin ò ṣe gbé ìjọ tí Bella Shmurda wọ singlet Mohbad, gbogbo yín celebrate ẹ ní. Bàbá yẹn wá wọ aṣọ ọmọ ẹ, ẹ sọ pé ó fẹ́ jogún ọmọ ẹ, òun ló pa ọmọ ẹ. Ẹ máa pa ọmọ yín tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀yin ìkà, ṣe fẹ́ pa bàbá yẹn ni? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Let sleeping dog lie. Baba is not a suspect. Baba is a witness. Ẹ fi bàbá oní bàbá sílẹ̀. Bàbá yẹn mì sọmọ ẹni. Ṣé ẹ̀yin tẹ́ ń wò mí, ọmọ yẹn ọkùnrin ẹ kí wọ́n tíṣẹ̀ tí wọ́n ń gbà mí. Ẹ lè wọ̀ ìgbà tí ò ṣe pé ẹ wọ̀ jáde, inú ilé lẹ ti wọ̀. Ẹ dẹ̀ sọ́ di bàbàrà. Ó wọṣọ ọmọ ẹ̀, ó fẹ́ jogún ọmọ ẹ̀. Ṣé eégún yálàyà bàbá bàbá la kú yín ló fẹ́ wá jẹ ni? Ṣógún yálàyà yín ló jẹ ni? Ṣèbógún ọmọ ẹ̀ ló jẹ? Àbí ìyá Mohbad ò jogún ọmọ ẹ̀? Tó sọ pé ọmọ kú, tó yìí ní comfortability láti máa lọ jókòó sínú ilé yẹn tí spirit ọmọ òdẹ̀ bá lẹ́rù. Ẹ ti mọ̀ pé kò ní blood connection pẹ̀lú ọmọ ẹ̀kọ́ ọmọ yẹn tó kú. Tí ọkọ màmá Mohbad fi balẹ̀ tó lọ ń jókòó sínú ibi tọ́mọ ẹ̀ kú sí yẹn. Ẹ ti mọ̀ pé kò ní kí lẹ máa ń pe kí ni ẹ kíyàn ní nǹkan, kíyàn súnmọ́yàn gbágbá, kíyàn súnmọ́yàn gan. Ẹ ti mọ̀ pé ìyá Mohbad kò ní ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àti ìyá àtọmọ kọmọ yẹn tó kú. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kò jẹ́ kí ìyá Mohbad lọ máa jókòó sínú ilé yẹn. Báwo ló ṣe wà comfortable mbẹ́? Ajẹtàárọ̀, ajẹtọ̀sán, ajẹtalẹ́, àtúwà báyà bond. God bless you, Sister Fúnmiláyọ̀. Ìyá Mohbad, ẹ sọ pé kò ní bond pẹ̀lú Mohbad bẹ́ẹ̀ yẹn. Bàbá yẹn ní bond pẹ̀lú ẹ. Lọ wo nǹkan tí Mohbad sọ náà. Mohbad ní, "My father is my friend." Bàbá yìí náà rẹ́ òun ni. Bàbá yóò lọ́rẹ̀ẹ́, ọmọ ẹ̀ lọ́rẹ́ ẹ̀. Ẹ dẹ̀ fẹ́ frustrate máa yẹn. I'm a single parent. Ó jẹ́ kí mi gan máa support yín ni kájọ máa bú bàbá Mohbad àsobìnrin, but mo ò ní ṣe. Bàbá Mohbad kan ló fà mí, ló jẹ́ kí n kúrò nílé ọkọ mi. Ní sọ pé torí kanra yẹn kí wọ́n máa kanra mọ́ bàbá Mohbad. I won't do it. I'm a single parent. Kò bá jẹ́ bàbá ọmọ mi ló jẹ̀bi, mo wà ní pàtàkì sọ pé ìkanra pé ọkùnrin ò dá yẹn kí n máa fi mọ́ bàbá Mohbad. Ṣé mo mọ bàbá Mohbad rí ni? Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, because mo rí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ attack bàbá yìí, 99% yín single parent ní. But ẹ bá fi kanra bàbá àwọn ọmọ yín kẹfì máa mú bàbá Mohbad. Bàbá Mohbad is a father, is a good father. Èèyàn mélòó ló máa lọ ta nǹkan ní ẹ̀kọ́ wọn lè lọ sí school? Èèyàn mélòó ló máa ṣe? Ah ah, come on now, come on now, come on now. Ìyá Mohbad ò ní bond kankan pẹ̀lú ọmọ yẹn. Nǹkan tó lórí burúkú ẹ̀ ṣe gbàbọ̀dẹ̀ tó lọ ń jọ́ ẹni Wùmí tọ́jọ́ ń gba lọ́ọ̀yà nìyẹn. Ṣé bí ìyá Mohbad àti bàbá Mohbad ló jẹ́ kọjọ gba lọ́ọ̀yà? Ìyá Mohbad àti bàbá Mohbad àti àdúrà ló jẹ́ kọjọ wá justice fún ọmọ wọn. Ṣùgbọ́n reverse is the case. Ìyá Mohbad ti jẹ dòdò, ó ti gbàbọ̀dẹ̀, kò ní bond kankan ni. Nǹkan tí náà mo ṣe jó nìyẹn. Tí náà mo bá jó ni, kò ní lọ máa gba èsì sára ní Lẹ́kí, kó máa jókòó síbẹ̀ pé òun bá wọn tọ́ Liam. Ṣé wọn ló ń bá wọn tọ́ Liam kí Mohbad tó kú ni? Ìyá Mohbad olófo, ó ṣojú bí ojú asín. Ó dàbí spicy awó. Tó bá sọ pé ọmọ èèyàn kúnú lẹ́sìn, Ọlọ́run má jẹ́ ká rí. Mi ní lè sùn bẹ̀ gan, orí mi màmá wú ni. Ẹ̀gbọ́n kan tí bàbá yẹn sọ lánàá ni, ó ní mi ò tiẹ̀ lè lọ́bẹ̀, mi lè dúró síbẹ̀ ibi tọ́mọ mi kú sí. Ṣùgbọ́n ìyá Mohbad, spicy awó aláta, ó gbẹ láyé, ó gbẹ níwájú, ó dàbí spicy awó. Ó lọ jókòó síbẹ̀, òun bá wọn tọ́ Mohbad ni. Àwa gbé Mohbad yẹn dá, sorry, àwa gbé Liam dání ní courtroom, àwa máa ṣẹ́jú, àwa máa ìyá Mohbad ó ń act ní, irọ́ ló ń pa fún yín o. Iná ọmọ òjò, iná ọmọ òjò rárá. Tí iná ọmọ bá jó ni, kò tẹ̀ jẹ́ kó rí nínú ilé yẹn. Ìyá Mohbad ṣo fẹ́ sọ fún mi pé kì í jẹun àárọ̀, ọ̀sán, alẹ́?
Òun lọ bá wọn tọ́ Liam ni. Àní mò ń bí ẹni, ṣé kò sẹ́ni tó ń tọ́ Liam kí Mohbad tó kú? Oníjẹkújẹ. Ó jókòó síbẹ̀, senator sex shop náà, ìyẹn náà wá. We will get justice. Olórí burúkú alára òkín. Ó wọ tòkè tilẹ̀. Ó jókòó sórí iṣẹ́ yẹn náà, ẹsẹ̀ òkanlẹ̀. Ó sún síwájú padà ló mẹ́sẹ̀ sílẹ̀. Ìyẹn senator ẹ̀ mò ń bá wí o. We will get to the bottom of this. I will get justice for you. Wọ́n impeach wèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n lé wèrè dá. Impeach àmú impeachment. Dino Melaye, how market? Dino Melaye, do you even think in your wildest dream that you will become the governor of Kogi State? Dino, gbogbo àwọn tó ti lọ bá kọ́ ṣiṣẹ́ pò máa wọlé fún ẹ, lọ gbowó ẹ̀ padà. Lọ gba return refund ń bẹ̀. In your wildest dream, Dino Melaye, you oppress the poor, Dino. You oppress the poor. You can never be a governor. Never, Dino. If you think you will be the governor of that Kogi State, maybe when Nigeria comes back again, do you know you're an oppressor? I don't know if it's government money. I don't know if it's your money. People are crying of poverty. People are crying of food. You will go to your Dubai house where you cross fuck these influencers. You will go there, be showing off. This is my Dubai house. This is my fleet of cars. This is my house. And you think they will pick you as a governor. It will be in your wildest dream, Dino. You will never get there because you oppress the poor. You are not meant to be in that post. You oppress the poor. You are an oppressor. Olófo. Tó bá débẹ̀ náà, gbogbo owó Kogi, òbò ló máa fi dó tán. Òbò àwọn ọmọ influencer yẹn ló máa fi dó tán. Olófo. Ẹ jẹ́ n bá lọ jàre. Mo ti sọ gbogbo news fún yín tán lé. Wọ́n ti ní kí n lọ ṣá proco page. Ibo lẹ ká tún touch? Ibo ni ká tún touch? So ẹ fi bàbá Mohbad sílẹ̀. Ẹ fi sílẹ̀. Bó bá ṣe wùn ni kó ṣe. Gbogbo aṣọ Mohbad gan, àdúrà ò lè gbà tó lórí burúkú nìyẹn náà ti gbàbọ̀dì. Aṣọ Mohbad gan, wọ́n á gbé fún charity tí bàbá bá fẹ́ mú bẹ́ẹ̀ kó mu. Bàbá yìí manage ni, mo ti sọ fún yín. Bàbá yìí manage ni. Ẹ dẹ̀ pa lọ́mọ, ẹ tún ní kó má tún wọṣọ kó máa fi mọ́tí ọmọ ẹ̀. Ẹ mẹ́ pé gbogbo wa tá ṣe wà yìí, a máa ń ní òórùn ara wa nínú aṣọ. Kò sí bó ṣe lè lo perfume tó. Ẹ mọ̀ ṣá. Ó lè jẹ́ nǹkan tí bàbá yẹn kàn wọ̀ tó fi rántí ọmọ ẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ tún ti crop ẹ̀. Ẹ ó fẹ́ jogún ọmọ ẹ̀. Ẹ ṣógun bàbá yín ló jẹ ni? Àbógun bàbá mi ló jẹ? Àbógun ìyá mi ló jẹ? Àbógun ìyá láyà yín ló jẹ? Ẹ̀yin ọmọ àlè àtòkò wa balẹ̀ jẹ́, if not for social media. Ta ló mọ̀ ìyá yín lẹ́gbàá? Ẹ jẹ́ máa lọ. Orí ń fọ́ mi, mo ti sọ̀rọ̀ jù, dàgbà ti ṣínú gan. After one. Mo ń lọ mọ ògì àti pepper soup, ògì yellow àti pepper soup. Tó bá dé ọ̀sán, máa ṣe ẹ̀gúsí, ẹ̀gúsí catfish, ẹran tó gbé wá fún mi jọ yẹn, ìgbín, gbogbo ẹ̀ ní máa dà sí panla. Máa ṣe yẹn lọ́sàn, máa fi jẹ̀bà. Bá ti jẹ̀bà yẹn, máa sùn. Àṣẹ chat mọ́lẹ́ ni. Gbogbo wọn ní stray bullet títí bá dínú. So, in a nutshell, ẹ̀yin ọmọ ní tíátà, ọmọ iléepo yín kó lọ tún go ẹ̀fọ́. Tẹ́ bá wùwà tá máa fi celebrate yín, à celebrate yín. Ẹ ṣe dáadáa. Kàrímọ́, ó dọ̀ ìyẹn full video mo fẹ́ ṣe fún. Mo fẹ́ wo fídíò tó ṣe, gbogbo fídíò tó ṣe. Kí n wá fi mo wo ẹ wọ́n ní kí n sọ̀rọ̀ nípa Kàrímọ́ ẹ, because I've not watched her video and I want to watch that video of Mohbad daddy's sister too. Mi kì í like máa wò, mi wo fídíò Kàrímọ́ yẹn rárá, so I don't want to talk about it. Mo fẹ́ farabalẹ̀, mo máa mo tẹ̀ ní wò because tí n bá ní mo máa wò. No, Auntie Abubakar, I don't think so. I'm tired now. I'll go and eat my ogi. I'm off today, but I will sleep. I will sleep. And I'm gonna take a sleeping tablet because phone calls in disturb me gan. So tí bá ti jẹun tán, máa sùn ni. Ṣé nǹkan tí mo sọ? Ṣé nǹkan tí mo sọ yé yín? So kí ni mo fẹ́ fàyọ ni pé mi ti fẹ́ sọ̀rọ̀ Karimot. Tí bá ti wá lọ́la, màá máa play video Karimot dẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀ tí gbọ́. So I will talk about it tomorrow. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah, I will see you tomorrow. But ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ náà, mo sì lè padà wá. Ẹ̀wọ̀n pọ̀ ọ̀rọ̀ daddy mi Mohbad, ọ̀rọ̀ daddy mi, daddy Mohbad, ó máa ń ká mi lára gan. Tí bá ti rí pọ́n ṣe nǹkan kan fún wọn tí ò dá, màá sáré bọ́tà. I was planning to come and do this video of the clothes today as well, but bí ṣe rí nǹkan tí Wùnmí kọ síta yẹn tó sọ pé wọ́n ń tag gbogbo wealth òun mọ́ MC Olúọmọ, wọ́n máa tag ẹ̀ náà. Ẹ wo Koko Zaria, ṣé fẹ́ sọ fún mi pé Koko Zaria kò níṣẹ́ tó ń jẹ lẹ́yìn ni? But ó respect ara ẹ̀, kò sẹ́ ẹ̀.
Ṣé mọ̀, ẹ fi MC sílẹ̀. MC níyàwó náà, ìyàwó mẹ́ta ni bọ̀bọ́ yìí ní náà. Ẹ yẹ kó jẹ kó jèrè àwọn ìyàwó ẹ̀. Tó bá tẹ̀ wá ń jẹṣẹ́ yín tó ń fún yín lówó, ẹ má máa gbé síta ń bẹ̀ẹ̀ bẹ́ẹ̀, ẹ má máa gbé sórí, ẹ má máa gbé sórí. Ṣé fẹ́ dálé tó ń dùn ún ni? Ẹ jẹ́ kí n máa lọ jàre. I will see you tomorrow. Ọ̀la alẹ́ ni máa lọ bí iṣẹ́, so mo lè ṣe chat láàárọ̀ mọ́sàn-án lọ́la. Ṣe ti gbọ́? Orí yẹn tún ti ń fọ́ mi. Ẹ jẹ́ kí n máa lọ. I'll see you all tomorrow. They said the next coroner inquest is on the 22, 22nd, which is Wednesday, àbí? Kí lè ní? 22nd of November. Yeah, Wednesday. Yeah. 22nd of November. That is the next coroner inquest, if I'm not mistaken. Oh. Èèyàn mo ẹ má worry. Tí n bá ṣe mistake o, as at now, 22nd of November ló pé. Ó tún wá lè change, mo mọ̀, but 22nd of November ni. Yeah, that is this coroner inquest in Nigeria. Yeah, 22nd of November, Wednesday, Wednesday, that's Wednesday. Yeah, at least mo ti pa yín lẹ́rìn láàárọ̀. Ó yẹ máa lọ, ẹ máa lọ. Bye bye. I love you all. God bless you. Bye bye.